A máa yọ owó ìrànwọ́ orí epo dànù, ààbò sì máa dúró digbí lásìkò yìí, Tinubu ló sọ bẹ́ẹ̀. Ààrẹ tuntun ilé wa Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó máa fi ṣe àfojúsùn bí wọ́n ṣe ń búra fún un gẹ́gẹ́ bí ààrẹ kẹrìndínlógún nílẹ̀ wa. Tinubu sọ̀rọ̀ ọ̀hún nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ tọ́pọ̀ èèyàn tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ sí ní gẹ́rẹ́ tí wọ́n ṣèbúra wọlé fún un tán gẹ́gẹ́ bí ààrẹ lọ́sàn-án ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ní pàtó, Tinubu mẹ́nuba ọ̀pọ̀ ẹ̀ka tí ètò ìṣàkóso rẹ̀ yóò fọwọ́ bà bíi ètò ààbò, ọrọ̀ ajé, ìpèsè iṣẹ́, iṣẹ́ àgbẹ̀, ìpèsè nǹkan amáyédẹrùn gbogbo, ẹ̀kúnwó orí epo rọ̀bì, pàṣípààrọ̀ owó náírà wa pẹ̀lú tilẹ̀ òkèèrè, àjọṣe orílẹ̀-èdè sórílẹ̀-èdè àtàwọn nǹkan míì. Lórí awuyewuye àfikún owó orí epo rọ̀bì táwọn eléèbó ń pè ní sọ́búsídì, Tinubu ní òun gbóṣùbà fún bíjọba Buhari tó kúrò lórí àlééfà ti ṣe gbìyànjú gidigidi láti jáwọ́ nínú àfikún owó náà, torí níṣe lètò náà ń ṣe àwọn ọlọ́rọ̀ lóore tó sì ń ni mẹ̀kúnnù lára. Ó ní ní tòun kò sí àwíjàre kankan fétò sọ́búsídì tó ń fojoojúmọ́ ròkè lálá sí i tí kò sì sówó láti fi kájú gbèsè rẹ̀. Torí bẹ́ẹ̀, níṣe làwọn máa kúkú darí owó sórí àwọn nǹkan amáyédẹrùn bíi ètò ìlera, ẹ̀kọ́ ìwé, ìpèsè iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èyí tó máa ṣe ọ̀pọ̀ mílíọ̀nù aráàlú lóore ju fífi owó rọ̀gùnrọ̀gùn sanwó orí epo lọ. Lédè kan, Tinubu lòun kò ní í san àfikún owó orí epo mọ́. Lórí ètò ààbò tó mẹ́hẹ, ààrẹ ní orí ọkàn àyà ìjọba òun lọ̀rọ̀ ààbò máa wà, torí kò lè sí àsìkí tàbí ìdájọ́ òdodo kan níbi tí ìwà ipá àti àìsí ààbò bá wà. Kí ètò ààbò lè lágbára, ó lóun máa ṣàtúnyẹ̀wò àwọn ìlànà àti ètò ìpèsè ààbò, àwọn sì máa náwó gidi sórí ètò ààbò. Ó láwọn máa ṣèdálẹ́kọ̀ọ́, àwọn máa pèsè irinṣẹ́ ìgbàlódé àti nǹkan ìjà tó lágbára gidi tí yóò lè kápá àwọn ọ̀tá lásìkò ìṣèjọba òun, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.